Tóun fẹ́nu pé rambon again, àtiwọ́ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà? Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsánmọ́. Ohun àmọ́ ní kólúdáàyè ń ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́. Ìwé mímọ́ níbi tí àwa kà dé, ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun, gbogbo ẹni tó ń sàn lọ́rùn mi sì mọ̀, ayé ẹ ṣọ́ra.
Ọmọ Ádámù ẹ wá gbọ́, ọ̀sán gangan máa ń dòru. Ọmọ ẹ̀dá ẹ ṣọ́ra. Ojú Olùdáyé kò.
Bàbá òun fọmọ rẹ̀ ṣe ṣóhun ẹ fura.
Ọmọ Ádámù ẹ wá gbọ́.
Olórí tó yẹ kó jà fẹ́ ìtọ́ ìlú fún ara nìní.
Ọ̀sán gangan máa ń dòru.
Àjèjì ṣe tán wọ́n ṣe tán sọmọ bàbí ẹrú.
Ọmọ ẹ̀dá ẹ ṣọ́ra.
Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání. Torí pé Elédùà ṣẹ̀dá ènìyàn. Inú Olúwa sì.
Ẹ káàárọ̀, mo kí yín, honourable wa, mo kí yín, ẹ káàárọ̀, a kú àná. Mo kí Anjorin Noah, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé. Mo gbà ládùúrà wípé a ò ní ṣe lásán, a ò ní bá wọn wáyé asán, a ò ní fọwọ́ ara wa ṣera wa. Àṣàsí wọn ní kì í mọ́jọ́, èdì wọn nìyẹn kì í di bàrà, ẹ̀fún kì í mú Ọlọ́run ọba. Mo gbà ládùúrà gbogbo ọkàn tó ń tẹ̀lé wa, gbogbo ọkàn tó ń bá wa ṣe broadcast wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nítòótọ́ tẹ́ fẹ́ wa dénúdénú, lórúkọ Jésù Kristi, ẹ ò ní jẹ̀bi o, ẹ ò dẹ̀ ní tẹ̀lẹ̀ lójúmọ́lẹ̀. Ẹ káàárọ̀, mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ilé ètò gba kìíní yẹn, bóyá kò bá mi máa mú kìíní yẹn. So now mo fẹ́ ká sáré sọ ọ̀rọ̀ ìṣẹ́jú 2. Mo fẹ́ ká sáré sọ ọ̀rọ̀ ìṣẹ́jú 2 torí ọ̀rọ̀ màmá wa Onítìrí, torí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa àwọn messages kan tí mo gbọ́ láàárọ̀ yìí. Mo gbọ́ àwọn messages kan láàárọ̀ yìí tí mi ò bá dẹ̀ sọ̀rọ̀, á jẹ́ pé mo jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run ọba tó rán mi iṣẹ́. Òótọ́ ni pé ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la yàn. Ṣùgbọ́n wọ́n ní nínú àwọn díẹ̀ tá yàn, kí Ọlọ́run kó kà wá mọ́ wọn. So mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ nítorí oore ọ̀fẹ́ gbà. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ fún wa láàárọ̀ yìí. Mo fẹ́ ká kíyèsára, kí ni ìdí tó fi ń bá màmá Onítìrí jà? Ìdí tí wọ́n fi ń bá màmá Onítìrí jà, mo fẹ́ sọ. Wọ́n dẹ̀ máa máa bá wọn jà náà ni. Wọ́n máa máa bá wọn jà náà ni. The only thing tó lè ṣe tí wọn ò fi ní bá wọn jà mọ́, mo fẹ́ sọ. Adéyẹmí ṣé Olúwọlé, ẹ káàbọ̀. Àìtí ìbẹ̀rẹ̀, wọ́n ti fẹ́ máa flag wa o, àwọn olórí burúkú. Ó dàbẹ̀ ni pé bí wọ́n bá lóun ò ní ṣoògùn kà, àwọn tó fẹ́ jẹ́ wọ́n á béèrè o. Adéwálé Adéníjì, mo kí yín o.
Wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání.
Ẹ bá mi ṣe ẹ, ó yẹ ká lè wọ 20.
Torí pé Elédùà ṣẹ̀dá
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ ni.
Inú Olúwa sì bàjẹ́.
Olórí tó yẹ kó jà fẹ́tọ̀ lù ló ń fara ní ní. Ẹ wòran àjèjì láàfin, wọ́n ṣe bí ọba. Àwọn ìran ẹrú lásán wọ́n fẹ́ máa sọmọ ọba bí ẹrú.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ bá mi share ẹ jọ̀ọ́.
Yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀.
Ẹ bá mi invite àwọn èèyàn wọlé, n fẹ́ kọ́ gbọ́rọ̀ ìdí ẹ̀.
Ìṣèjọ ẹnìkan ṣó. Àmọ́ bọ́run bá yá dé, níbo láyé fẹ́ ságbà? Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Àwọn alágbára ọ̀tá ilẹ̀ Yorùbá wọn yìí ò sí mi. Ìjínigbé, ìfipápànìyàn lórí ilẹ̀ wa wọ̀nyí ò dáa. Ilẹ̀ Yorùbá yìí dọ̀wọ́ rẹ̀.
Bàbá mi, mo jọ̀wọ́.
Àwọn ọ̀tá Yorùbá ò sinmi, àwa ń sinmi.
Wá láti fi hàn ju ohun gbogbo lọ. Orí
Every home, every street, every city, we need to wake up and have our hunters.
Ní kùtùkùtù la képe Ọlọ́run ọba, jọ̀wọ́. Bàbá jọ̀wọ́ ṣàforíjì, má béèrè ẹ̀ṣẹ̀ bàbá ńlá lọ́wọ́ wa. Dákun ṣíjú olè kó ṣàánú ìran Yorùbá.
We are not against any politician o.
Òní nínú ayé yìí o, mo máa dọ́gba lọ́la. Ṣùgbọ́n ìwọ kì í ṣe ènìyàn, ìwọ yóò fi jáde kulẹ̀. Bàbá mi, mo jọ̀wọ́. Wá láti fi hàn ju ohun gbogbo lọ.
Olúwafúnláyọ̀ Precious, ẹ káàbọ̀.
Orí ayé lọ.
Adéyẹmí jẹ́ Olúwọlé, ojú òní tì yín. Àǹjọ́rìn Noah.
Ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa lórí wa.
Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí o. Honourable Adesina Ibrahim, ẹ ní jábọ́.
Ìwé àìṣẹ̀ àwọn ẹni bí kó má padà ṣẹ mọ́ wa lára bàbá.
Ta ló ń kí mi? Wọ́n ní well done, sir. Deborah Ọ̀sílẹ̀yìndé, aṣọ yìí ò ní ya.
Gbogbo adúláwọ̀ á wọlé. Yorùbá nation ló máa dúró. Gbogbo wa ṣe bí ṣe kà á mú ṣe kà ayé ẹ jáwọ́. Ẹ tọwọ́ ibi bọlẹ̀ o. Ẹ má gbàgbé dídé Olúwa bíbí ti sólè lóru ní. Ọ̀rẹ́ yìí máa dalẹ̀ ọ̀rẹ́ o. Olólùfẹ́ méjì, kí ló dé tẹ padà ọ̀fẹ́ múra pa? Ee, Yorùbá nation máa dúró. Ogun Fúlàní àwọlẹ̀ pátá, gbogbo ọmọ Yorùbá lókè òkun oníṣẹ́rú mọ́, ẹ máa padà délé bí ọba nìyá. Máa ń jà ó ilé tìyá. Ọmọọba má padà ṣàlẹ̀ jẹ́. Oko adúláwọ̀ ti dé. Ó yá jígìrì ọmọ Yorùbá, ìwọ ni mọ̀lẹ́ tán wí.
Kí ló dé tí ogun fi pọ̀ báyìí lórí Yorùbá? Ìyẹn gangan ni question tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Gbangba kìíní, ẹ ṣé. Now, Wálé Elégbèdé, ògo yóò ní wọ̀ọ̀kun lágbára Ọlọ́run. Àánú tó kù nínú ọdún yìí, àtèmi àti yín àti gbogbo ọkàn tó ń wò wá, àánú yìí kò ní fò wá rú.
Topic mi láàárọ̀ yìí, ó ní, "Why are they fighting Mama Onítìrí and why they will continue to fight her unless dot dot dot." Mo fẹ́ ká mọ kinní kan lénìí yìí. Mo recognize iṣẹ́ tí màmá wa Onítìrí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mi ò mẹlòmíì o, mo recognize iṣẹ́ tí wọ́n ṣe. Mo dẹ̀ kí wọ́n gidi gan, mo kí wọn gidi gan. Lágbára Ọlọ́run, ọkọ̀ tí ẹ wọ̀ mà kò ní forí ṣọpọ́n o. Mo kí àwọn ọmọ akin tí wọ́n lọ sí Ilé Ifẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, brother wa ọmọ bọ̀tá, brother wa Àáfà Kasmon àti àwọn kọ̀ọ̀kan tá a rí níbẹ̀ tá ò morúkọ wọn. Gbogbo yín lẹ kú iṣẹ́ takuntakun. Kò yí sí láti dédé bọ́ síta pé èèyàn fẹ́ lọ máa agitate. Ẹni tó bá ń ṣe ló mọ̀ nǹkan tójú ń rí. Ṣé lọ́jọ́ spiritual attack kéèyàn má mọ nǹkan tó kàn mọ́ ní ká sọ ni? Ṣé lọ́jọ́ kó má sówó tó máa tiẹ̀ fi ṣe nǹkan kan ní ká sọ ni? Ṣé lọ́jọ́ kó bú ẹni? Ṣé lọ́jọ́ káwọn tó ti gbẹ́kànlé kó dalẹ̀ ẹni ká sọ ni? Àbáwọn tó fi sẹ́yìn kó tó dé kó ti ṣoríṣiríṣi, ṣé yẹn ní ká sọ ni? Tá ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, tá ò gbọ́dọ̀ pariwo bí alẹ́ ariwo. So mo kí àwọn tó ń lọ sí Ilé Ifẹ̀. Àwọn kan, àwọn tó lọ, fake ni wọ́n. Àwọn tó lọ, wọ́n fẹ́ jẹ jówó ní owó kí ló ń jí. Tó bá rí easy, ìwọ náà bọ́ síta, bẹ̀rẹ̀ sí ní gbójú jáde, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fúnlẹ̀ Yorùbá. Kò mọ bó ṣe, kò mọ bí tára ẹ kù sí. So mo kí gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Oòduà tí wọ́n lọ sílé Ifẹ̀, torí ibi tó ń lọ yẹn, iwájú ikú la ti ń jẹ́wọ́ àrùn, òun níbi tó lọ yẹn o. So iṣẹ́ lẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń lọ lọ́wọ́ lórí social media láti distract wa, and that is the reason why we have to be very careful ká má wà distracted. Ìgbà tó di pé àwọn politician dé tí wọ́n wọ àárín Yorùbá nation, èmi fura o. Mo dẹ̀ ké gbàǹjarè fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pé àwọn tẹ̀ ń bá fa wàhálà yìí, they are big time strategists. They are good when it comes to under G operation, underground operation. Pé ká gbé eégún, politician ní number one. Kí ni mo mean by pé ká gbé eégún? Nǹkan tí mo mean ni wípé ká daṣọ bojú, ká ṣiṣẹ́ ibi, ká dẹ̀ máa wá àwọn tó ṣiṣẹ́ ibi ká má rí. Number one ni àwọn politician. Tẹ bá tún wá rí wọn, kẹ má lè sọ̀rọ̀, kẹ má lè ṣe nǹkan kan, kẹ tún máa doubt, àwọn politician lẹ máa bá ń bẹ̀. Wọ́n máa ń kọ mọ́ṣẹ́ ni. Bí ọ̀rọ̀ tí mo sọ lánàá pé àgbà iṣẹ́ wà, ọmọdé iṣẹ́ wà. Mo kí yín káàbọ̀ sáré wa, màmá Fúnmiláyọ̀ Ilésanmí, ẹ ò ní jábọ́. Afọlábí Ọláwọrẹ, kí lẹ sọ? Gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a rántí ikú tó pa Àfọ̀njá nílùú Ìlọrin. Ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ kí a ronú kí a má ba ọjọ́ iwájú àwọn ọmọ wa jẹ́. Ẹ kú ètò, ẹ ṣé sà. Thank you for your contribution. Ọ̀rọ̀ díẹ̀ lèmi náà fẹ́ sọ, bóyá kí n dẹ̀ gbé yín wọlé. Point márùn péré ni mo fẹ́ sọ láàárọ̀ yìí, kò sí àyè ẹjọ́ wẹ́wẹ́ rárá. Bóyá kí n gbé bàbá wa Afọlábí Ọláwọrẹ, bóyá kí n gbé wọn wọlé kí n tó sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ó dà pé Kọ́láwọlé Àdìgún náà, àwọn náà láwọn fẹ́ wọlé. Ẹ jẹ́ kí n gbé àwọn wọlé náà. Then bàbá wa Afọlábí yẹn, ẹ jẹ́ kí bóyá mo lè rí wọn. Wà. Afọlábí Ọláwọrẹ, ó dà pa àwọn rèé. Ah, mi ò rí yín gbé wọlé o. Mi ò rí bàbá Afọlábí gbé wọlé, but mo rí ẹnìkan táwọn náà ń kanlẹ̀kùn. Ó dà pé bàbá Àdìgún bí nǹkan kan lórúkọ tiwọn. Tí orí ọ̀fẹ́ bá gbà, tó bá gbà yín láàyè, ẹ lè wọlé. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi láàárọ̀ yìí lórúkọ Jésù, àṣàsí ò ní mú yín o.
Àṣàsí is already in the air. Èdì ẹ̀fún àránsí is already in the air against gbogbo ọmọ ọkọ Yorùbá tó fẹ́ ìtẹ̀síwájú. Àwọn iṣẹ́ burúkú ti wà already tí wọ́n ti rán sínú atẹ́gùn láti tako ìrìn àjò ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá kì í ṣe Yíbò, ẹ yé ṣe mistake o. Àwa ọmọ Yorùbá, àwa kì í ṣe Yíbò. Àwọn Yíbò ló máa ń kọ uzogbu zogbu èyí bà èyí, uzogbu èyí bà èyí. That means tó bá lè bàjẹ́ kó bàjẹ́, tó bá máa ya kó ya. Àwọn ọmọ Yorùbá kan náà máa ń ṣe bẹ́ẹ̀, but wọn kì í ṣe original ọmọ Yorùbá. Ẹ ti mọ̀ pé ọmọ àlè Yorùbá ni wọ́n. Ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ ọkọ gidi kò ní gbàdúrà kí nǹkan tọ́jú ẹ̀ bàjẹ́. Òótọ́ ni pé kò sẹ́ni tí kì í bínú tí a bá bíyàn nínú, ṣùgbọ́n ṣá pẹ̀lẹ́ lákọ ó lábo. Kí ni ìdí tí wọ́n fi ń bá màmá Onítìrí jà? Mo fẹ́ sọ point mẹ́ta fún wa láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin afàdúrà jagun ilẹ̀ Yorùbá, iṣẹ́ wa ò tí ì tó nǹkan kan, ẹ jẹ́ á múra o. Number one, mo ti sọ síwájú, màmá Onítìrí, ìyá dáadáa, mo fi àsìkò yìí bẹ̀ yín. Ẹ rántí àsọtẹ́lẹ̀ àti ìṣípayá kan tí mo rí tí mo dẹ̀ sọ pé a rí àwọn ọkùnrin kan tí wọ́n struggle láti wọnú ògo, ṣùgbọ́n tí wọn ò lè rí ṣe bó ti tó àti bó ti yẹ, tí nǹkan ń dàrú. Ṣùgbọ́n later a fún obìnrin kan ní ìyẹ́. Mi ò mọ̀ bóyá ìyá Onítìrí ni, mi ò mọ̀ bóyá màmá Janet ni, mi ò mọ̀ bóyá àǹtí Dára ni, mi ò mọ̀ bóyá Tẹ́ni ọmọlógo ni, mi ò mọ̀ bóyá àǹtí Tẹ́ni, sorry, mi ò mọ̀ bóyá sìtá tọ́gbé yìí, mi ò mọ̀ bóyá wọn ni, mi ò mọ̀ ẹni tó jẹ́. Mo ṣàrò obìnrin, format obìnrin ni mo rí tó padà fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ gba kínní yìí. Mi ì mọ̀ ẹni tó jẹ́, ṣùgbọ́n ó fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lọ collide pẹ̀lú àwọn alágbára kan. Àwọn alágbára yẹn ló padà ju iná sáàárín àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó fi rí ògo yẹn gbé jáde. Torí náà, màmá Onítìrí, ẹ jọ̀ọ́, ẹ má fi gbogbo ìbínú hàn tán nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ ní láti wà careful, torí ẹni tó bá ń ṣe dáadáa ó ní ọ̀tá máa ń lépa ẹ̀. Mo wá fẹ́ sọ nǹkan kan fẹ́yìn náà, mo fẹ́ sin yín ní gbẹ́rẹ́ pàkọ́ láàárọ̀ yìí mà. Mo fẹ́ sin yín ní gbẹ́rẹ́ pàkọ́ láàárọ̀ yìí. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ tí ẹ sọ síta mà, tó dẹ̀ wùn mí láti mú ìmọ̀ràn wá, torí ọmọ làwa jẹ́ sí, a kàn lè gbà yín nímọ̀ràn ni, a ò gbọdọ̀ kọjá yìí. Ọ̀rọ̀ tẹ́ sọ ni wípé nfa mi ò fẹ́ máa kóòtù àwọn ọ̀rọ̀ yẹn tó rọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn dẹ̀ lágbára díẹ̀, mi ò lè kóòtù ẹ̀, but díẹ̀ tí mo kàn lè sọ ni wípé ẹ má máa ṣépè. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹnu tó bá ń sun omi tútù kò dáa kó tún máa sun gbígbóná o, ìnira ló máa fà. Ẹ ti sọ wípé Ọlọ́run rán yín níṣẹ́, àwa náà dẹ̀ ti rí àpẹẹrẹ, ẹ máa bá iṣẹ́ yín lọ mà. But àkíyèsí tèmi kàn fẹ́ pè ń sí, òótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ fake pastor lè wà, fake wòlíì lè wà. Ẹnìkan kọ́ ló máa sọ pé òun kì í ṣe fake. Ọlọ́run ló máa sọ pé ẹnìkan original, ẹnìkan fake. Ta ló dá fake mọ̀? Ta ló dá original mọ̀? Kò sólúwa ẹ̀. Ìwọ kan tó fẹ́ sọ pé ẹnìkan fake, ṣé wọ́n kan tí ì dá original ni? So ká padà sórí ọ̀rọ̀ màmá mi, màmá wa Onítìrí. Ẹnu tó ti ń sọ títù, ẹ má jẹ́ kó sọ kíkan. Ká má gba èṣù láàyè. Mo dẹ̀ ń bọ̀rọ̀ bọ̀ lọ́dọ̀ àwọn màmá wa náà, táwọn náà ní ọ̀rọ̀ tí wọ́n fi ń bá màmá Onítìrí fà. Àwọn náà ní point. Ẹnìkan ní point wo lọ ní point tó ní, ẹ jẹ́ kí n sọ kan láàrin àwọn point tí àwọn tó ń bá màmá Onítìrí fà wàhálà. Point kan tí wọ́n ní, number one, kò possible kí gbogbo ayé jẹ́ fake, kò dẹ̀ possible kí gbogbo ayé jẹ́ original. Kò possible. Gbogbo ayé ò lè jẹ́ fake, gbogbo ayé ò dẹ̀ lè jẹ́ original. Gbogbo owó ò lè jẹ́ fake money, Gbogbo currency ò lè jẹ́ fake, gbogbo currency ò dẹ̀ lè jẹ́ original. Likewise, gbogbo agitator ò lè jẹ́ original, gbogbo agitator ò dẹ̀ lè jẹ́ fake. Ibi tí ọ̀rọ̀ Ọlọ́run wá burú sí ni pé ẹni tẹ́yìn ń pè ní fake, ó lè jó nǹkan gan original. But no one is an island. Ẹnìkan kì í dálé ayé gbé, ẹnìkan kì í dálé ayé ṣe. Bí ènìyàn bá rìn láti dá ilé ayé ṣe, bí ènìyàn bá rìn láti dá ilé ayé gbé, á dá ṣubú. Tó bá dẹ̀ dá ṣubú, á dá ṣubú sílẹ̀ pérégedé gbọ̀nràngàndàn. Lórúkọ Olúwa, àtẹ̀yìn àtàwa olólùfẹ́ yín, a ò ní ṣubú lórúkọ Jésù. Màmá mi o, màmá Onítìrí, ẹ jọ̀ọ́, ẹ lè má need láti account for anybody lórí movement tẹ́ ń ṣe. Ẹ lè má need láti ṣàlàyé fún anybody. You owe nobody apology. Oníkálukú ló ní role tiẹ̀ láti play. Everybody should face their own project as relating the issue and the matter of Yoruba institution, how we can actualize our dream, our goal, without abusing any king, any personality, any ọba or any individual. Láláì kọlu anybody, láláì abuse ọlọ́pàá tàbí abuse the police. Kò sí ibi tí ṣe ò sí o. Kálukú òun fi packaging sí tiẹ̀ ni. Òun ní ọba lóyìnbó kú tí wọ́n lọ ń rúbọ yẹn. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá nìyẹn ti ṣẹlẹ̀ ní, oríṣiríṣi nǹkan lẹ máa sọ. Kí ló dé àwa Yorùbá aláìkí ká máa criticize ju láti máa construct lọ? Ẹ jẹ́ kó ní kálukú wá face. Ìwọ tó face ọmọdé, face wọn. Níjọ́ tó bá wọlé, ẹ dúpẹ́, ẹjọ́ náà. Ìjọ́ tí ò bá sí tó jẹ́ gàrí ni, ẹ dúpẹ́, ẹjọ́ mú. Tógun bá tiẹ̀ wá padà ṣẹlẹ̀, ìwọ àtàwọn tiẹ̀ tẹ́ ìdíjọ́ wà, ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa kọ́ńkà níwọ̀nba àgbègbè ibi tẹ́ wà. Ṣùgbọ́n ìtẹ́mi ń ṣe ní the best, ìtí yẹn ń ṣe ò dá, ìtẹ́lẹ̀ ń ṣe ò dá, ibo la fẹ́ bá yẹn já? Ibo la fẹ́ gbé yẹn dé? Ibo la fẹ́ gbé yẹn gbà? Ohun tí mo ṣàkíyèsí wípé àwọn ènìyàn yìí tí wọ́n ń takù màmá yìí àti bàbá kan tí wọ́n send ọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ yìí tí wọ́n sọ, tí mo ṣàkíyèsí pé wọ́n ń fẹ́, òun ni wípé kí màmá Onítìrí jẹ́ káwọn ọmọ àwọn tí àwọn dìjọ ń tò. Ohun tí wọ́n sọ ni pé ẹnìkan ò kàn lè déédéé jáde wá kó wá máa sọ wípé ẹ òun lọ́lọ́run rán, òun lòun wá ṣiṣẹ́, àwọn tó kù ò ṣiṣẹ́, àwọn tó kù fake ni wọ́n, àwọn tó kù ò mẹsẹ̀ gbé, àwọn tó kù ò mọ́wọ́ gbé, wọ́n nínú àwọn ò ní dùn sí. Mo dẹ̀ rí pé wọ́n dà pé wọ́n ní point lórí ọ̀rọ̀ yìí mà. Wọ́n ní point o. Ẹlòmíín bá yín jà, ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lè máa báyàn jà, kó dẹ̀ jẹ́ pé ìjà ìfẹ́ ló ń báyàn jà, kó dẹ̀ máa pààyàn lára títí téèyàn fi máa change. Ẹ jọ, ẹ má jẹ́ ká celebrate evil mọ́ láàrin wa. Wọ́n ní àwọn fẹ́ mọ̀ àwọn wo gangan ni màmá yìí láwọn ń bá plan. Nǹkan tí mo ṣàkíyèsí pé ó ń dùn ọ̀pọ̀lọpọ̀ nìyẹn, wọn ò mọ àwọn tí màmá Onítìrí ń bá plan. Bàbá kan tiẹ̀ sọ̀rọ̀ pé 5 million petition tẹnika sign, gbogbo ala ti sign ẹ̀, ìbò ló já sí? Ẹni kò ní pẹ́, kò ní jìnnà, 2022 ní 2022 ti fẹ́ lọ, ẹni wọn ní dìbò, ìbò lọ ti ń dì. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo fọlọ́run bẹ̀ wá, ọ̀rọ̀ lẹ́sọ̀ o, kókó wà ní ọ̀rọ̀ yín o. Ṣùgbọ́n tá a bá máa bára wa sọ̀rọ̀, àló dìgbà tí ìgbà tí kíní ìbá máa tò, ó dìgbà tí a bá tó ní ibi tí oníkálukú wa tí a ti ń ṣèpàdé, ìpàdé orí Zoom, ìpàdé orí media, kí nǹkan kan má ti ṣẹlẹ̀, ká ti tan fóònù, ká ti máa dárúkọ, ká ti máa point accusing finger, ká ti máa ṣe. Ṣé à ń tó Yorùbá náà nìyẹn? Ṣé ẹ gbàgbé nǹkan tí mo sọ nígbà tí mo lọ ṣe program lọ́nà Benin láìpẹ́ yìí? Mo ní ìlàkàkà tiẹ̀, ìlàkàkà tèmi, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ṣé a fi ń gbé Yorùbá ró ni? Ìwọ náà rò ó fúnra rẹ, ọ̀rọ̀ tí mò ń sọ, ìwà tí mò ń wù, iṣẹ́ tí mò ń ṣe, ṣé mo fi ń gbé Yorùbá ró ni àbí mo fi ń dí Yorùbá kù? Ṣé mo fi ń tún Yorùbá ṣe ni àfi mo fi ń ba Yorùbá jẹ́? Ara ìdí tí mo fi sọ pé ó dàbí ẹni pé àwọn people yìí ní point òun ni wípé, ṣé ẹ rántí ìgbà tí àwọn kan lọ bá Chief Sunday Igboho nílé tó láwọn ò ṣe ọlọ́pàá mọ́, àwọn ò ṣe sójà mọ́, Àwọn ò ṣègbà mọ́, àwọn ò ṣẹgbẹ́ kankan mọ́, àwọn fẹ́ darapọ̀ mọ́ ṣe Sunday Igboho, káwọn jọ máa sùn, káwọn jọ máa jí, káwọn jọ máa jẹ, káwọn jọ máa mu. Ṣe rántí pé bàbá wa Ìbà Gani Adams, àwọn náà pariwo ń gbà yẹn, wọ́n sọ̀rọ̀. Ẹnìkan sọ̀rọ̀, Deborah Ọ̀sìndẹ̀yìndé, may God continue to bless your brain. Àmín Jésù. May God continue to bless your brain box. Happy brain box. But that man doesn't have point, my pastor. The man always scatter all group he belongs to. Well, I don't even know the man. I don't even know but I saw and I heard the message. But màmá tó jẹ́ màmá tiwa yìí, ẹ jẹ́ ká wá sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́. Gbogbo èèyàn ò lè fẹ́ràn èèyàn fún nǹkan tá a bá ń ṣe. Àwa ni ká mọ nǹkan tá à ń ṣe, ká má lè jẹ́ káyé gbé wa ṣubú. Now, èmi ni Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, mú kí yín o. Èwo lẹ tún sọ yìí? Mo fẹ́ gbé yín wọlé lánàá, wọn ò gbà mí láàyè. Ó dà pé data ló tán, wọn flag wa lánàá. Data tán ni. Ẹ̀yin tẹ́ ń ṣe data fún wa, ẹ ti ń sùn, ẹ má sùn mọ́, ẹ jọ̀ọ́ o. Adi aṣábò, adi aṣọ́bò, adi ṣọ́bọ̀, mo kí yín o. So